Oyè ètò ti gan lọ́jẹ̀ tó o bá ti ń gbọ́rọ̀ ẹnu rẹ̀, ó wo jùlọ ọ̀rọ̀ ẹnu rẹ̀ gan bíi pé ọjọ́ orí rẹ̀ jùlọ àwa tá a jókòó lọ. Ẹ̀yìn tí ń pàṣàmọ̀ tí fi pé ojú tí fi ń ríran kọ́ làwa fi ń ríran. Àkíyèsí pàtàkì ìpéjú rẹ̀ ń bì. Olúwa ní àkíyèsí ọ̀rọ̀ yìí o, àti pé ká má jókòó tẹ̀ ẹ̀yìn, ó yẹ ká fẹsẹ̀ lè tó ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Pé èdè òní di mọ́láṣẹ o, ọ̀tọ̀ lófin ìfẹ́ ìdámọ̀ sọ kófin ó sì bá ẹ bá ń sàásì ní ẹ̀ sì wí èyàn èèmọ̀ nígbà tó sá jáde tó bá ti lo àwọn àbíkan kọ́ láìfí púpọ̀ náà létí àsìtì wa lórí ọ̀rọ̀ tó jáde di ẹ̀ tí a fi gbọ́n òtún kan mọ́ kan yóò wà lọ.
Ẹ jókòó. Mi lójú kí n kọ́ ara yín irú èsì bá ní lórí ọ̀rọ̀ tí ń fẹsẹ̀ lé ní kankan yẹn mọ̀ mi ò ní gbàgbọ́ tèmi fi wípé ní ẹ̀jẹ̀ máa tó gbogbo kìíní àwọn ọ̀dà níyànjú àkọ́lé ọgbọ́n sí yẹn ní olùgbò.
Bí ọ̀rọ̀ tó gbé kó bá wa jẹ ilé yọ ní òun ò ní gbàgbọ́ ní ọkẹ́. Àwọn tó mú ọ̀rọ̀
Ìṣàwọ̀ yìí ó ní pé téèyàn bá máa tà á sìn, wàá rà ní £10 million.
Bí báyìí wá lè lọ sílé mi kí n lè gbé òòṣà yìí wá, tó bá bí bàbá ńlá bàbá ẹnìkan kan dánú yín kó wá lóun wà sọ́dọ̀ mi wá àgbowó.
Òun rèé o, £10 million ló dé yìí bí kí ní ìṣe jẹ́ owó bẹ́ẹ̀ náà ní kú ń bẹ lórí rẹ̀ o.
Stop it! Ṣé o mọ̀ pé wọ́n ti di àjọ̀dún, ti di arọ?
Tójú ara náà lè rí àfàìmọ̀ tójú ọgbẹ́ má jàre ara.
Òun ló sọ yín di báyìí o. Àjànà. Koríko tó lè bàjẹ́ àjẹgbé.
Ìkòkò. Ajẹgúnjẹran.
Ó kù ó kù ní bọ́rọ́ ẹ̀sìn máa tó ara. Ọ̀rọ̀ mi jọ bí òwe, ọlọ́gbọ́n ló lè yé. Ọ̀rọ̀ mi jọ bí àjọmọ̀ fáwọn tó kù ní kọjá ewé. Ọ̀rọ̀ ayé mi kò ṣe é farawé. Gbàmúgbàmù jìgì òjò lójúrò lè kẹ́sì dárúwé. Gbàmúgbàmù jìgì jìgì àdìgún tèmi yé mi. Ọ̀run yàbọ̀ ọ̀run yàbọ̀ ṣọ̀rọ̀ ẹnìkan olówó ló lówó.
Ajé nílé olókun.
Ajé nílé olókun.
Ọ̀rúnmìlà ló dilé olókun.
Ọ̀rúnmìlà ló dilé olókun.
Ajé nílé ọlọ́ṣà.
Ajé nílé ọlọ́ṣà.
Ọ̀rúnmìlà ló dilé ọlọ́ṣà.
Ọ̀rúnmìlà ló dilé ọlọ́ṣà.
Àbẹ̀joyè ló kọ́ tá a pè wọ ajé.
Àbẹ̀joyè ló kọ́ tá a pè wọ ajé.
Ẹlòmíì ń gbógun olóró tó dé tó lẹ́wọ̀n lẹ́yìn, àmọ́ ọ̀ṣọ́ eléyìí oṣólẹ̀ ni, oṣólẹ̀ ni.
Bóyá torí pé n tẹ́ fẹ́ ṣe mẹ́jẹ̀dá ni.
Tẹ́ ẹ bá fojú kẹjọ, ewu ńlá ni o.
Òkú ẹ̀ lérí àbáyé àyè ní ọ̀jẹ̀ bàbá. Afẹ́fẹ́ tó bá fẹ́ tó bá gbé odidi olórí láàfin nbí ọba bà sí àmọ́.
Òkúta jọ sí àmà sí tán.
Yọ̀ọ́yìn ọ̀dàlẹ̀ ni ọ́.
Love, no one can imagine me.
Tí wọ́n bá wà lóko ẹrú, bó pa bóyá ẹrú á lọ. Kí wọ́n wà lóko ìwọ̀fà, bó pẹ́ bóyá ìwọ̀fà rẹ̀ lé bàbá tó bí lọ́mọ. Ṣùgbọ́n tí wọ́n bá wà lẹ́wọ̀n, tí irú ẹni náà bá jàjàbọ̀, orúkọ rere á ti bàjẹ́, ẹlẹ́wọ̀n ni wọ́n máa pè.
I want to ask you guys bóyá ẹni laundry tí màá bá yín pick.
Good. Anyway, mi ò náṣọ actually, but àwọn undies mi dọ̀tí. Ojú ẹ̀ pọ̀ ni. Are you blind?
Wọ́n gbọ́ ti pòwe fún wa, kí ló kọ sáyà yìí? Bad boy. Dájúdájú òun wa bad boy náà.
Àwọn ọmọ ayé ìsìn nǹkan wọn ń bẹ lára wọn, oyin dà sí ọmọ.
Master and slave was tying you like a maid. You good looking, but your ways are so wicked. You keep pushing me to the wall.
Tó ń ṣe lélẹ̀. Iṣẹ́ tí mo ṣe mo mú ẹ wá ìbọ̀bọ̀ ibi tí mo ti ń rówó ni mo mú ẹ wá yìí. So kí ló òfin pé iṣẹ́ tí mo mú ẹ wá ṣe òfin pé kò ń ṣe nǹkan tó lè ṣe.
Lẹ́njọ́ òun lágọ́ta.
Oníkálukú wa ló mọ ìrìn tó ń rìn tí lè fi ṣúba. Wọ́n ní kó pẹ̀lú kọlọ̀pọ̀ alágbàdo wa ẹ̀dúró ṣé ẹ̀bí alágbàdo yìí.
Àfàrọ́.
Ẹ̀dìyẹ kò fi ibi tí kòkòrò wà hànra wọn.
Ẹ sọ fún mi náà, àwọn wo ló fẹ́ jọ láti ṣáwọn máa mú gbó àwọn ọmọ burúkú, àwọn ọmọ tán níran.
Kúnlẹ̀ lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ni, lẹ́nu mi. Lẹ́nu ẹ̀ kúnlẹ̀ lẹ́nu mi. Máa jẹ́ kó fọlá pẹ̀tọ̀.
Mi ò lè mọ Ọlọ́run sí o, àmọ́ Kúnlé ni màá mú sí.
Fi àfàdó sílẹ̀ for now.
Marketed by Mongudu Marketer, Suntong Films Production, 109 Nnamdi Azikiwe Street, Idumota, Lagos.
Mr. Ọláyíwọlá.
Ẹlẹ́yin gbẹ̀gẹ́.
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Olójú wáṣe wáṣe.
Olójú wa kàríra. Ó tún jójú lóge. Láyíwọlá ojú lóge.
Ó yẹ bá mi jùdí sí wọn.
Láyíwọlá wo kébè wa. Òun la fi ṣòwò alẹ́. Ìkébè yìí la fi ṣòwò alẹ́.
Láyé tó bá wo kébè.
Tó bá wo kébè yìí láyé.
Ó pọ̀ máa jọ.
Tó bá wo kébè yìí pẹ́rẹ́.
Torí ìbò tó ń bọ̀ yìí.
Torí ìbò tó ń bọ̀ yìí. Ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí.
Mo fọ Ọlọ́run búra.
Àfọlọ́run búra.
Wọ́n gbọ́.
Àfọlọ́run búra.
Pé ọ̀tá kan ń ṣe lásán.
Ọ̀tá kan ń ṣe lásán. Àwọn ọ̀tá kan ń ṣe lásán.
Kíá lọ́lọ́run àfìdí ẹ̀rẹ̀ mi.
Ọlọ́run bá wa fìdí ẹ̀rẹ̀ mi o. Ọláyíwọlá tàyàn ó wọlé.
Tí ẹ ò bá fi ibi sílẹ̀, àbùkù wà mẹ́ o.
Ẹ kí lẹ fẹ́ sọ? Mo fún yín níyì nítorí ẹ̀ dàgbà yìí o. Ẹ gbọ́.
Ṣùgbọ́n báwo ni ìbá ṣe dùn tó tó bá jẹ́ wípé òun ní ẹlòmíì pẹ̀lú mi, tàbí kó jẹ́ wípé mi ò tún náà? Ẹni tó bá ti kó ẹrù sí kòtò, irú wọn ló máa ń bá babaláwo ju ìyàwó fẹ́.
Ọlọ́pàá o.
Wọ́n kó ọmọ Àlàkẹ́ o.
Àwọn tí ń lé ọ̀nà fẹ́ mú ọ pọ̀. Igbó mọ̀lẹ́. Ọkọ̀ ọba àdọ́bò ní sọ lẹ́sẹ̀ o. Ayin dákun, ọ̀dà bó ṣe jáde, torí ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì tó ṣe pé láàrin tiẹ̀ àti tiẹ̀ lọ́wà, kì í sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ máa gbọ́ sí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó rí i pé ẹ̀gbọ́n rẹ̀ tó jókòó yìí, ó joyè láàrin àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ó joyè oyè tó tóbi gan lọ́jẹ̀. Àá tó o bá ti ń gbọ́rọ̀ ẹnu rẹ̀, ó rí i pé ó wúwo jùlọ. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ gan bíi pé ọjọ́ orí rẹ̀ jùlọ àwa tá a jókòó yìí lọ ni. Ẹ̀yìn tí ń pàṣàmọ̀ tí ń fi ẹ̀hẹ́, àti pé ojú tí fi ń ríran kọ́ làwa fi ń ríran. Àkíyèsí pàtàkì ní ìpéǹpéjú rẹ̀ ń bì. Òun ló wá ní àkíyèsí ní ọ̀rọ̀ yìí o, àti pé ká má jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ẹ̀yìn ó yẹ ká fẹsẹ̀ lè tọ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, wípé èdè òní di àwò ẹ̀fún òní fún àwò mọ́láṣẹ o. Ó ní ọ̀tọ̀ lófin,